Ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé ẹ̀ ń gbádùn gbogbo ètò wa ní ọlọ́kan òjọ̀kan? Ẹ mo ní kí n fi tó yín létí ni pé before the end of the week, orin tuntun Yínká látọwọ́ Yínká TNT máa jáde, "I Love to Fuck". Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ, ẹ dẹ̀ share ètò yìí náà. Then mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé before the end of the week, a máa ṣe interactive section kan níbi tí a ti máa fi ọ̀rọ̀ jí jẹ́ jomitoro ọ̀rọ̀ táwọn èèyàn dẹ̀ máa pè wọlé. Kí ni àwọn nǹkan tí a máa sọ? Máa sọ fún yín, but a dẹ̀ máa sọ̀rọ̀ lórí tí ọkùnrin bá fẹ́ dó obìnrin, báwo ni, irú òbò wo ni ọkùnrin fẹ́ dó? Báwo ni ọkùnrin ṣe fẹ́ kí òbò obìnrin rí? Kí ni expectation ọkùnrin tó bá fẹ́ dó obìnrin? Báwo ló ṣe fẹ́ kí òbò obìnrin rí? Ẹ má gbàgbé, tá bá sọ pé good pussy, pé òbò tó da, ẹ àwọn òbò tó da, àwọn yẹn ló máa ti ní low mileage. Àwọn òbò tó ní low mileage, àwọn yẹn ni òbò tó da. Àwọn òbò tí ò da, àwọn òbò tí ọkùnrin ò fẹ́ àbí àwọn òbò tí ò da, àwọn yẹn ló ní high mileage. Ṣe mọ̀ pé tá a bá ṣe ra mọ́tò, ó yẹ kó wà ní 0 kilometre àbí one. Tó bá ti ń di irú àwọn òbò tí kò da, àwọn bad pussy, àwọn yẹn ni wọ́n máa ti ń wà ní, àwọn yẹn ni mọ́tò tó ti reach bí i 100 kilometres, 200 kilometres. Ẹ̀hẹ́n, irú àwọn òbò tí ò da là ń pè ní high mileage. Àwọn òbò tó sì sẹ́ńpẹ́, àwọn yẹn náà ń pè ní, àwọn yẹn ló ní low mileage. Gbogbo ẹ̀ ni mo máa ṣàlàyé fún yín. Kí ni irú òbò wo ni ọkùnrin fẹ́ dó? Báwo ni ọkùnrin ṣe fẹ́ kí òbò máa ṣe rí tó bá fẹ́ dó? Kí ni ìyàtọ̀ láàrin òbò tó low mileage òbò àti high mileage òbò? Gbogbo ẹ̀ la máa sọ. Why tí ọkùnrin ṣe máa ń prefer àwọn òbò low mileage ju high mileage lọ? Kí ni nǹkan tọkùnrin look out fún nínú òbò tó bá fẹ́ dó òbò? A tún máa sọ̀rọ̀ lórí báwo ni òbò obìnrin ṣe máa ń change tó bá wà in their 30s, báwo lòbò wọn ṣe máa rí? Tó bá wà in their 40s, báwo lòbò wọn ṣe máa rí? Tó bá wà in their 50s, báwo lòbò wọn ṣe máa rí? Tó bá wà in their 60s, báwo lòbò wọn ṣe máa rí? Àwọn changes tó máa ń take place nínú òbò obìnrin, a máa sọ. Then a tún máa sọ̀rọ̀, mo tún fẹ́ ká sọ̀rọ̀ lórí kí ni ọkùnrin kórìíra tí obìnrin máa ń ṣe nígbà tí wọ́n bá ń dóra wọn lọ́wọ́, tí ọkùnrin ò nífẹ̀ẹ́ sí, tí ọkùnrin ò fẹ́ kóbìnrin máa ṣe tí wọ́n bá ń dóra wọn lọ́wọ́. Kí ni obìnrin náà ò nífẹ̀ẹ́ sí tó lè pa action mọ́ obìnrin lára tí ọkùnrin máa ń ṣe tí wọ́n bá jọ ń dóra wọn lọ́wọ́? Ẹ máa gbọ́ o. Kí ni obìnrin nífẹ̀ẹ́ sí àbí tí ò nífẹ̀ẹ́ sí nígbà tí ọkùnrin àtobìnrin bá ń dóra wọn lọ́wọ́? Tó ti yé yín? Kí ni obìnrin nífẹ̀ẹ́ sí kí ọkùnrin máa ṣe nígbà tí wọ́n bá ń dóra wọn lọ́wọ́? Kí ni obìnrin ò nífẹ̀ẹ́ sí tí ọkùnrin dẹ̀ ń ṣe àbí tí wọ́n máa ń ṣe nígbà tí wọ́n bá ń dóra wọn lọ́wọ́? Kí ni ọkùnrin nífẹ̀ẹ́ sí kí obìnrin máa ṣe tó bá ń dóra wọn lọ́wọ́? Kí ni ọkùnrin ò nífẹ̀ẹ́ sí tí obìnrin máa ń ṣe nígbà tí wọ́n bá ń dóra wọn lọ́wọ́? A máa tún máa sọ̀rọ̀ lórí kí ni àwọn signs tí obìnrin máa rí nínú àgọ́ ara wọn, àwọn changes tó máa take place nínú àgọ́ ara obìnrin tí ara wọn bá ń bẹ̀bẹ̀, tó bá ń pariwo fún okó. Ní ara àwọn kinní yìí, èyí tá a máa fi ṣe interactive section ni wípé kí ni obìnrin ò nífẹ̀ẹ́ sí tí òun àtọkùnrin bá ń dóra wọn lọ́wọ́, òun àti partner òun àti boyfriend ẹ̀? Kí ni nǹkan tó nífẹ̀ẹ́ sí tí wọ́n bá ń dóra wọn lọ́wọ́? Kí ni ọkùnrin ò nífẹ̀ẹ́ sí tó bá ń dó obìnrin lọ́wọ́ tóbìnrin dẹ̀ máa ń ṣe? Kí náà nífẹ̀ẹ́ sí kí obìnrin máa ṣe tí wọn kì í ṣe tó máa ń dóra wọn lọ́wọ́? Eléyìí la máa jọ discuss, tá máa fi ṣe interactive section tí àwọn èèyàn máa pè wọlé, torí nígbà tá bá ti bá sọ gbogbo àwọn point yẹn lẹ̀, tá bá rí àwọn obìnrin míì, bóyá ní àwọn point tó yẹ kí n sọ tí mi ò sọ tán dẹ̀ nífẹ̀ẹ́ sí, wọ́n á lè sọ síta. Tá bóyá àwọn point tó yẹ kí n sọ tí àwọn ọkùnrin nífẹ̀ẹ́ sí àbí tí wọn ò nífẹ̀ẹ́ sí, wọ́n á lè sọ síta. So ẹ má gbàgbé, mo ní a máa sọ kí ni ọkùnrin máa ń look out fún tó bá fẹ́ dó obìnrin. Báwo ni ọkùnrin ṣe fẹ́ kí òbò obìnrin rí? Irú òbò wo ni ọkùnrin máa ń fẹ́? Ṣé low mileage òbò ni àbí high mileage òbò? Kí ni ìyàtọ̀ láàrin low mileage òbò àti high mileage òbò? Ṣe mọ̀ pé mọ́tò tẹ bá ṣẹ̀ rà àti mọ́tò àìtòkunbọ̀ àti mọ́tò tí wọ́n ti lò gbó, ẹ mọ̀ pé kìlómítà táwọn méjèèjì ti lò, ó máa yàtọ̀ síra wọn. So mo fi sọ pé low mileage òbò àti high mileage òbò, èwo lọkùnrin máa ń gbádùn jù?
Kí ló dé tí ọkùnrin fi máa ń gbádùn ìkan ju ìkan lọ? Kí ni ìyàtọ̀ láàrin high mileage òbò àti low mileage òbò? Ẹ gbogbo eléyìí la máa máa sọ before the end of the week àti ní Saturday. It depends, ó lè má jẹ́ ní, but a máa ṣe interactive section wípé kí ni ọkùnrin fẹ́ rí tó bá ń dó obìnrin lọ́wọ́, tí obìnrin dẹ̀ tó máa ń ṣe àbí tó ń láti ṣe? Kí lọkùnrin ò nífẹ̀ẹ́ sí tí obìnrin máa ń ṣe àbí tí ò gbọdọ̀ ṣe tó bá ń dóra wọn lọ́wọ́? Kí ni obìnrin nífẹ̀ẹ́ sí kí ọkùnrin máa ṣe tó bá ń dóra wọn lọ́wọ́? Kí ni obìnrin ò nífẹ̀ẹ́ sí tí ọkùnrin dẹ̀ máa ń ṣe àbí tí wọn ò gbọdọ̀ ṣe tó máa ń dóra wọn lọ́wọ́? Then a máa sọ̀rọ̀ lórí changes in the vagina nígbà tí obìnrin bá wà ní 30s. Kí ni ó máa ṣẹlẹ̀ sí fún, kí ló máa ṣẹlẹ̀ sí òbò ẹ̀ tó bá wà in her 40s, tó bá wà in their 50s and 60s? Kí ló ń ṣẹlẹ̀ sínú òbò wọn? Gbogbo ẹ̀ la máa máa sọ ní lọ́lọ́kan òjọ̀kan. A máa máa mú ni, ṣùgbọ́n ẹ kọ topic yẹn sílẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ mú méjì nínú àwọn topic yẹn tẹ́ fẹ́ kájọ sọ. Èyí tó bá ẹ ṣáà mú méjì, ẹ wo àwọn topics yẹn, kẹ́ wá mú méjì. Ìkan jẹ́ interactive, ìkan jẹ́ talk show. Nínú interactive yẹn náà, a máa kọ́kọ́ sọ talk show níbẹ̀ ká tó wá máa fáwọn èèyàn láyè pókè o. Nǹkan báyìí mo fẹ́ kọ́kọ́ máa ṣe fún mi tó bá ń dómi o, bó ṣe lè dómi rè o. Nǹkan báyìí mo fẹ́ kí ọkùnrin máa ṣe fún mi o. So àwọn ọkùnrin náà lè gbọ́, àwọn obìnrin náà lè gbọ́. So ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share ètò yìí, kẹ́ dẹ̀ bá mi mú topic kan, topic méjì nínú gbogbo ẹ̀. Ẹ kó tó dìgbà náà nà, èmi náà ni ọmọ yín, mi ò tí ì yípo padà, Olúyinká TNT. Ẹ jọ̀ọ́, ẹ share ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí subscribe sórí YouTube channel mi, Yínká TNT, ẹ lọ subscribe. Tó bá yá, mo ò ní máa sábà máa ṣe show lórí Facebook mọ́, a máa máa lọ sórí YouTube ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ ṣé. Nọ́mbà mi still remain +44 7404851234. Ire o, ó dàbọ̀.